Empiezo este llamado.
Laroyé, Laroyé.
Laroyé Eleguá.
Laroyé, Laroyé.
Laroyé Èṣù Eleguá.
Mojúbà Èṣù.
Mojúbà Eleguá.
Mojúbà ẹni tí ń ṣí ọ̀nà.
Empiezo este llamado, empiezo este llamado.
Laroyé, Laroyé.
Laroyé Eleguá.
Laroyé, Laroyé.
Laroyé Èṣù Eleguá.
Mojúbà Èṣù.
Mojúbà Eleguá.
Mojúbà ẹni tí ń ṣí ọ̀nà.
Mojúbà Èṣù, mojúbà Eleguá, mojúbà ẹni tí ń ṣí ọ̀nà. Rindo respeto a Eleguá.
Al que abre los caminos.
Laroyé Eleguá.
Eso alago ile.
Laroyé Eleguá.
Onílé ọ̀nà.
Laroyé, Laroyé Eleguá jẹ́ kí n lọ.
Èṣù ọmọ Elégbára.
Èṣù ọmọ Elégbára.
Ọ̀nà gbogbo lọ́wọ́ rẹ̀.
Si estás en la esquina,
Te llamo,
si estás en el cruce, Si estás caminando, camina conmigo.
te siento. Laroyé Eleguá.
Ṣọ̀nà mi, ṣọ̀nà mi, abre mi camino.
Laroyé Èṣù.
Má jẹ́ kí n ṣiṣẹ́.
No me dejes fallar.
Èṣù alákẹ́gbẹ́ ọ̀run.
Èṣù ọlọ́nà ayé.
Kí ó yọ ibi kúrò lójú mi.
Kí ó mú ire wá sí mi.
Kí ó yọ ibi kúrò lójú mi.
Kí ó mú ire wá sí mi.
Kí ó yọ ibi kúrò lójú mi.
Kí ó mú ire wá sí mi.
Èṣù, Èṣù.
Eleguá, Eleguá.
Èṣù, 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 Èṣù.
Eleguá.
Àwa pè ọ́, wá síbí.
Ven aquí.
Tres golpes di y aquí está, porque donde se te llama con verdad, tú respondes.
Laroyé, Laroyé.
Laroyé,
Laroyé Èṣù Eleguá.
Laroyé, ṣọ̀nà mi, ṣọ̀nà mi, Má jẹ́ kí n ṣiṣẹ́,
Ṣọ̀nà mi, ṣọ̀nà mi. Má jẹ́ kí n ṣiṣẹ́.
Má jẹ́ kí n ṣiṣẹ́ o. Onílé ọ̀nà, dueño del camino, a ti peo, ya te hemos llamado, má fi mí sílẹ̀, má fi mí sílẹ̀. Èṣù, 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 Èṣù. Si hay trampa, Si hay sombra,
Revélala.